Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyanu lorúkọ rẹ, ayérayé, ìyanu lorúkọ rẹ. Bàbá mi, ọkọ mi, Olúwa mi, ìyanu lorúkọ rẹ. Àrí ìró àlá, Ọlọ́run tó lọ kánrin kése, ìyanu lorúkọ rẹ. Mebí ìwọ ló lànà lórí omi, ìyanu lorúkọ rẹ. Ọlọ́run mi, ìyanu lorúkọ rẹ. Onísun ẹ̀jẹ̀ ọjọ́ pípẹ́, mo ní ó gbà mú láradá, ìyanu lorúkọ rẹ. Ó dá ayé, ó dá ọ̀run, ó dá ohun gbogbo nínú wọn, ìyanu lorúkọ rẹ. Ìyanu lorúkọ rẹ. Ọlọ́run mímọ́, tí ń ṣe mímọ́, tí ń wọ mímọ́, tó tún fi mímọ́ bora bí aṣọ, ìyanu lorúkọ rẹ. Kábíyèsí Olódùmarè, ìyanu mà lórúkọ tiẹ̀. Oníyanu àgbà ńlá, oníyanu ìyanu, oníyanu gbogbo ọjọọjọ́, oníyanu gbogbo oṣooṣù, oníyanu gbogbo wákàtí, oníyanu gbogbo wíníwíní pátápátá. Ìyanu lorúkọ rẹ àti ẹ̀ lè tú ọ wò. Àwa má rídìí ní ọ́, Ọlọ́run Olódùmarè. Bẹ́ẹ̀ náà ni mò ń kí ọ, ni mò ń kí ọ lóòrè ní wípé ẹ ṣáà mọ̀ bá iṣẹ́ rẹ lọ nínú ayé tèmi. Mọ̀ dáwọ́ dúró. À, ẹ̀yin náà ti sọ tiyín, àti nínú ayé gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá. Mọ̀ bá iṣẹ́ ìyanu rẹ lọ síwájú. Kí n máa fi eléyìí, kí n máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá àti yín gangan. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ sí gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ẹ ti mọ̀ pé tí n bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ ní gbogbo ọjọ́ pátápátá, èmi àti àwọn àlejò mi lájọ máa ń dé, àwọn gbajúgbajà, àwọn onímọ̀, àwọn ògbóǹtarìgì, àwọn oníṣòwò pàtàkì. Èmi àti àwọn àlejò mi náà lájọ máa ń wá. Ṣé wá rí àwọn tájọ sọ̀rọ̀ lénìí, àwọn ni, torí wọn kì í ṣe ẹyọ kan. Wọ́n tó bí méjì. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Tó bá tó àsìkò, àyà máa rí ojú tiwọn. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo mú wá fún wa lóòrè ní, ó ní mo pe àkórí ẹ̀ ní àfojúsùn tó dáa. Ó dáa kó o ní àfojúsùn tó dára. Eléyìí tó túmọ̀ sí pé gbogbo èròǹgbà rẹ fún ara rẹ, gbogbo èròǹgbà rẹ fún ilé ayé rẹ, jẹ́ kó jẹ́ èyí tó dáa. Ní àfojúsùn tó dára. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń wò pé ǹjẹ́ ohun tó dáa tí ẹ̀ lè tinú wa jáde? A ti rora wa pin. Ẹlòmíì á wo ra rẹ̀ sùnsùnsùn lóòrọ̀, yóò pé orí òun mọ̀ burú o. Nítorí pé kí ni? Nítorí bóyá ò ní ṣéńjì lápò, àbó o ṣe àìsàn kékeré kan. Ó pé à, ṣé àìsàn yìí kọ́ ni ó pa ọ́ báyìí? Gbogbo ọkàn tó bá ń rorú èrò báyìí, gbogbo nǹkan tí ẹ bá ń rò, òun náà ló máa máa ṣẹlẹ̀ sí yín. Ṣùgbọ́n tó o bá ní àfojúsùn tó dáa sínú ayé ara rẹ, ohun tó dáa tó dáa náà ni ó mọ̀ wá ọ wà. Ìwọ ìbá ṣàìsàn, Tó o bá sì ní lọ́kàn pé àìsàn yìí ò ní pa mí, àìsàn yìí ò ní mi fi ṣe nǹkan kan bó ti ń wò mọ́, ó rí i pé àìsàn òun gan kò ní lè lágbára lórí ọkàn rẹ. Ẹ jẹ́ ká máa ní àfojúsùn tó dáa lórí iṣẹ́ ọwọ́ wa pàápàá. Ohun tó o mọ̀ pé o ò lè dá ṣe, tó o bá sì ní àfojúsùn pé kíní àwọn tí ń ṣe wọn ò mọ̀ lórí mẹ́fà, èmi náà ó sì ṣe kíní yìí sì ṣe láṣeyọrí. Mo sì ní ayọ̀ láti sọ fún wọn pé ó ṣe é, ó sì ṣe láṣeyọrí. Ẹ jẹ́ ká máa ní àfojúsùn tó dáa lórí gbogbo ìdáwọ́lé wa ní gbogbo ibi tá a bá ti bára wa pátápátá. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ̀yin o, gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu lóòrè ni ó ní pé ẹ jẹ́ ká mọ̀ ní àfojúsùn tó dáa lórí gbogbo nǹkan tá a bá dáwọ́lé pátápátá. Nítorí bẹ́ẹ̀ la ṣe máa ní ọjọ́ iwájú tó dáa, la ṣe máa ní ẹ̀rí tó dáa. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n lè fi ẹsẹ̀ rajó díẹ̀ nígbà tí n bá fi padà dé, èmi àti àwọn àlejò mi lájọ dé. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Àyàlọ́wà ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rí, mo ṣèlérí kan fún wa, mo ní mo fẹ́ rè fi ijó gbé àwọn àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Wọ́n ti wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà ní digbí. Ẹ̀yin àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Abẹ́rí pọ́n sún mi débi re, abẹ́rí pọ́n sún mi débi re. Bá ní ní lára bọ́ ṣe ní mí lára tó, báwọn amúnisìn ṣe kó mi lẹ́rú pẹ́ títí, bọ́rọ̀gùn owó bọ́ ṣe fi mú mi dánrin, ọ̀rọ̀ mi wá padà já síre. Láyé ká tó jájáyé, ojú ti rí tó ká tó dá lákọlá, àmọ́ ìsìnrú lóríṣiríṣi tá a ti ṣe, pa máa ya yògó pẹ̀lú ohun tójú ti rí. Èjì rẹ̀ ẹnu ò lè sọ, ọpẹ́ ní fọlọ́run tó tún mú wa ṣògo. Ọ̀rọ̀ wa wá padà já síre. Abẹ́rí pọ́n sún mi débi re. Abẹ́rí pọ́n sún mi débi re. Bá ní ní lára bọ́n ṣe ní mí lára tó, báwọn amúnisìn ṣe kó mi lẹ́rú pẹ́ títí, bọ́rọ̀gùn owó bọ́n ṣe fi mú mi dánrin, ọ̀rọ̀ mi wá padà já síre.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run báyìí, ẹ sì ẹ̀ tí ì jẹ́ ń béèrè ìbéèrè kankan lọ́wọ́ yín. Àwọn ìta ń gbọ́, àbẹ́ mo fẹ́ họ ni, mo gbà wọ́n rí pé orin ni, àhín. Ẹ yá, ẹ káàbọ̀ sórí ètò.
Olóòtú wa, ẹ ṣeun mà.
Ṣé dáadáa lẹ dé?
Dáadáa ni mà.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ o.
Abẹ́rí wọ́n tún mi síbi re. Ah, wọ́n sún èmi gan síbi re. Kẹ́ni.
Àbí o, wọ́n sún gbogbo adébìrè lórúkọ Jésù.
Gbogbo wa láde bèrè.
Àmín.
Á dé gbogbo ibi tí Elédùmarè tó ti pèsè lẹ̀ fún wa.
Àmín.
Ní rọ̀rùn ni.
Àmín Jésù.
Ẹ̀yin ará ilé, ẹ ti rí bó ṣe máa lọ lórí ètò lénìí. Ẹ rí pé mi tiẹ̀ tí ì sọ̀rọ̀ kankan rárá tí mo ti ń gbọ́ àbẹ́ẹ̀rí fásitì sí ibi rẹ̀, àdúrà ni ìwọ ń kọ́, ó sì sọ tiẹ̀. Ẹ o, ó ti fi hàn wípé a ti mọ bó ṣe máa lọ lórí ètò lénìí pé á dùn alárinrin, á tún ní gbọ́ngbọ́n nínú. Ṣùgbọ́n ẹ jẹ́ á ṣe báyìí, ẹ má jẹ́ ká tọ̀ ẹ̀yin àlejò mi. Bóyá kí n sọ pé kí ẹ̀yin bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn ará ilé.
Èmi ni Kẹ́hìndé Oyinni Jésù.
Kẹ́hìndé Oyinni Jésù. Mo sáà rí pé à ń kó lẹ́wọ̀. N kò mọ̀ bí gbọ́ngbà tí ní Kẹ́hìndé bẹ́ẹ̀ àti mọ̀ pé ó dàbí èjì rẹ ni yóò bá dé. Ẹ̀yin náà bá ń ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ tèmi ni Táyé Oyinni Jésù, tí àwa méjèèjì ń jẹ́ Oyinni Jésù Twins.
Ah, wọ́n ẹ kó èèyàn ni Oyinni Jésù Twins. Ó túmọ̀ sí pé Oyinni Jésù Twins ni mo gbà ní àlejò lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá lóòrọ̀ èní. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Kẹ́hìndé Oyinni Jésù. Ẹ bá mi sọ Bí ẹ ṣe bẹ̀rẹ̀ àwọn ilé ìwé tí ẹ ti lọ àti ẹ sọ̀rọ̀ fún ẹ̀yin méjèèjì ní apá ibi tá a wà yìí.
A dúpẹ́ fún Ọlọ́run. A bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Sunny Day Model School ní ìlú Ìbàdàn. A tẹ̀síwájú lọ sí Methodist Grammar School ní Bódìjà ní ìlú Ìbàdàn. A wá sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, a wá sí ìpínlẹ̀ Ògùn. A wá ṣe distance learning center, that is part-time course fún National Certificate in Education, that is NCE. So bí a ṣe kàwé wa ní ráńpẹ́ nìyẹn.
Ẹ ṣe kà ní ráńpẹ́ nìyẹn. Ẹ sì tún kà sí lọ náà.
Ó sì ń lọ.
Síwájú.
Ó sì ń lọ fẹ́ Ọlọ́run, a sì ń tẹ̀síwájú.
Ọlọ́run ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Ẹ sì dé gbogbo ibi tẹ́ ẹ fẹ́ dé.
Àmín Jésù.
Bọ́dà mi Táíwò Táyélolú, èjìrẹ́ ara sókun, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lọ.
Ọ̀rọ̀ èjì rẹ o, ọ̀rọ̀ èjì rẹ o, èmi ò lè fọ̀rọ̀ èjì rẹ ṣàwàdà. Ọ̀rọ̀ èjì rẹ o, Ọ̀rọ̀ èjì rẹ o, Ọ̀rọ̀ èjì rẹ o, èmi ò lè fọ̀rọ̀ èjì rẹ ṣàwàdà.
Kílẹ̀ wí? Eléjì rẹ. Èmi gan lè fọ̀rọ̀ èjì rẹ ṣàwàdà. Kí ló ń ṣẹlẹ̀? Àwọn ọmọ wọn ní ó wọnú ilé alákìísà.
Ó sọ donígbà aṣọ.
Ó sọ donígbà aṣọ. Ṣé tòótọ́ ni?
Ọ̀bẹ kìṣì bẹ́kẹ́ṣẹ́.
Ṣé tòótọ́ ni?
Òótọ́ ni, òótọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ìyà tí àwọn abiyamọ ń jẹ lórí ọmọ, ọ̀rọ̀ ọmọ ó pọ̀.
Kì í ṣe kéré mi o.
Kì í ṣe kékeré o.
Ó dáa, ó dáa, ẹ jẹ́ á fi ọ̀rọ̀ èjìrẹ́ lẹ̀ sí apá abẹ́hùn. Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Oyinni Jésù. Tí ẹ ti wá bára yín nídìí iṣẹ́ à ń kọrin, ó ti tó bí ọdún mélòó?
Ah, tá bá ní ká wò ó, ó ti ṣe díẹ̀ náà o.
Ilẹ̀ ti ta sí.
Tá a ti bẹ̀rẹ̀ sí ní kọ́ tátàtà wẹ́rẹ́wẹ́rẹ́. Láti bí 2007.
2007.
Bẹ́ẹ̀ ni, Láti ń kọ́ bọ̀ díẹ̀díẹ̀.
Lẹ ti ń kọrin. Ìyẹn ti ń lọ bí ọdún 14 báyìí.
Ó ti fẹ́ tó bẹ́ẹ̀.
sí 15.
Bẹ́ẹ̀ ni, ká ṣáà sọ bóyá bí 15.
Táyélolú Èjìrẹ́, níbo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin? Báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ah, ìlú Ìbàdàn la ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin. Nígbà tá a wà ní kéékèèké, màmá wa, kí Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, ìyẹn ìyá tó bí wa.
Àmín.
Ní gbogbo ìgbà yẹn, mummy wa jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n níjọ. Wọ́n á máa taari wa síwájú. Ẹ̀yin náà bọ́ta, ẹ kọ special number, special number ní rè nígbà wọn. Ẹ̀yin náà lọ rope.
Special number ni yóò.
Item.
Ẹ̀kọ́ item àwa náà máa, "Mummy, ẹ wo, àwo nǹkan tí ẹ fẹ́ jẹ lẹ́yìn wọ̀ọ́la, mo fi ń lé yín lọ́wọ́ ẹ." Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó di pé àwa náà ọkàn wa ń fà sí iṣẹ́ nípa tó bá di pé bóyá à ń ṣiṣẹ́ ilé bí kí ọmọ kéékèèké ń gbà wọn, kí èèyàn máa fọṣọ, kí ọmọ fọbọ́, kí èèyàn máa dáná nínú kísìnì, èèyàn ó wá rí, á sà mọ̀ rí pa, a máa ń kọ kíní tí màmá wa ní ká, a máa kọrin. Ní bá ti ń kọrin, ìkejì mi, Kẹ́hìndé, yóò mọ bá ń gbé, yóò mọ bá ń gbé, yóò mọ bá ń gbé. Bí bàbá ní ó tọ́jú wa, ó sì mọ àìlera wa. Jẹ́jẹ́ ló gbé wa lápá rẹ̀, ó ń gbà wá lọ́wọ́ ọ̀tá o. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. So nígbà yẹn lọ́hùn, àwọn orin yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan, orin ìmúnúwé tí CAC nǹkan kan, a mọ̀ rí pa a mọ̀ kọ́. So, àwọn ará àdúgbò náà, àwọn ọmọ yìí ìyá ìbejì, àwọn ọmọ yìí ń kọrin, wọ́n lẹ́bùn orin, wọ́n lẹ́bùn orin. Láti bẹ̀ lọ, ó di pa láti inú ìjọ Ọlọ́run sínú ìjọ Ọlọ́run, a máa kọrin káàkiri, a máa kọrin kiri àdúgbò ńgbà wọn. Láì wá mọ̀ pé iṣẹ́ táwa wò pa ká kàn mọ́ fi sí é lọ́lọ́run wá sọ irọ́ di òótọ́ mọ́ wa lọ́wọ́.
Ọlọ́run wá sọ di ńlá mọ́ yín lọ́wọ́.
So ọpẹ́ ní f'Ọlọ́run. Bí ìrìnàjò orin ṣe bẹ̀rẹ̀ ní ìlú Ìbàdàn láti bẹ̀rẹ̀ sí ní kọrin.
Ní ọdún wo?
Ah, ọ̀nà ilẹ̀ ti ta sí o.
Ká sọ pé Early 2000.
Early 2000. Bẹ́ẹ̀ ni.
Ẹ ní sùúrù tẹ́ ti ń kọrin early 2000.
Yeah.
Ṣùgbọ́n tẹ́ wá mú ní ọ̀kúnkúndùn gẹ́gẹ́ bí iṣẹ́.
2007 la bẹ̀rẹ̀ professionally.
Lẹ kọ́kọ́ gba owó iṣẹ́ alákọ̀ọ́kọ́.
Tá a gba eré ìta. Bẹ́ẹ̀ ni, 2007 a gba eré ìta.
Bí iṣẹ́ eré ìta yẹn, Ọmọ Kẹ́hìndé, báwo ló ṣe wá ní 2007?
Ma. Ibi tá a ti ń kọ tátàtà kiri yẹn náà nìkan nù àwọn ọlọ́pàá, torí ilé wa ó fèsì Sango police
Barrack.
Barracks àwọn police Ọlọ́pàá, so quarters wọn wà níbẹ̀.
Ọlọ́pàá.
Níbi tá a ti ń kọrin kẹrin kan náà, ọlọ́pàá yẹn ló wá rí wa ní òun fẹ́ ṣe wedding kíní kan wá jẹ́nu secretariat ní Ìbàdàn. So òun ló wá, mi tẹ̀lé rántí owó tá a gbà lọ́wọ́, owó ń kọ̀ Kéré jọjọ.
ẹ nílò owó.
Bí a lọ owó ń tó 4,000.
Kò tó bẹ́ẹ̀.
Bí a lọ tó 4,000.
Sáwọn náà wọ́n wá gbarinṣẹ́ fún yín.
Inú ẹ̀ náà láti gba irinṣẹ́, à ń forí ru speaker tí ó gbẹ ní àtà àṣemọ́ra wọn pé káṣá tiẹ̀ kọ̀ọ̀kan kan tẹ̀ rí wa níbì kan.
Náà láti gba irinṣẹ́. Nígbà ń lọ. Àti ẹ̀ ṣeré.
Àti àrò aṣọ mọ́ọ̀dì.
Àròdì máa sọ.
Àdúpẹ́ pọ́lọ́run pé ìdí ògbófo.
Ẹ má bínú, ní aago tẹ̀ ń sọ yẹn tó bí ọmọ ọdún mélòó?
Níbi ìgbà yẹn, bóyá tá a bá ṣe pé bóyá bí 20 years nígbà yẹn.
Nítorí mò ń fojú wo bí ẹni tó pè yín pé Táíwò àti Kẹ́hìndé, ẹ wá kọrin níbi ìgbéyàwó mi o.
Bẹ́ẹ̀ni.
Pé bẹ́ẹ̀ ṣe rí ní àwọn àsìkò ìgbà.
A kéré o, a kéré ńgbà.
A sì kéré jọjọ, a ṣẹ̀ jáde secondary school gbà.
Ọmọ Táíwò, ní àsìkò ìgbà tẹ̀ ń sọ yìí tẹ̀ ṣẹ̀ jáde secondary school, ẹ sì wá ṣàyà gbangba, ẹ lọ gba eré ìgbéyàwó.
Ẹ mọ̀ olóòtú, ó dàbí ọ̀rọ̀ tẹ́ ẹ yànnàná nígbà tètò bẹ̀rẹ̀ ni pé kéèyàn ní àfojúsùn rere. Ìgbà tá ní àfojúsùn, ìwé mímọ́ ní pé tó bá jẹ́ ìmọ̀ ti ènìyàn kì yóò dúró, ṣùgbọ́n tó bá jẹ́ tọlọ́run alààyè yóò dúró. Ìgbà tá ti ní àfojúsùn, tá a dẹ̀ fi Ọlọ́run síwájú nínú ìrìn àjò wa, òun la ṣe rò pa kéèyàn ti fi pẹlẹ mọ́lẹ̀ jẹ́, a ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ògo dẹ̀ ní fọ́lọ́run níbi tí ìrìn àjò náà dé lónìí.
Mọ́lẹ̀ jẹ́. Olúwa ṣeun. Ẹ já ṣe báyìí, èjìrẹ́ wò yíra, òyìn ni Jésù. A fẹ́ dé òkè lọ́hùn, mo fẹ́ kẹ́ ẹ sinmi ìṣẹ́jú 2 ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọmọ Kẹ́hìndé. Orin wo lẹ fẹ́ ká lè wò nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Tí
Orin tó wà ní orí fídíò, tó wà nínú fídíò àgbéléwò, ó lè jẹ́ orin tiyín, ó lè jẹ́ orin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí kan ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó.
Ẹni orin tó máa ti play náà ni.
Ẹ ṣáà fún wa nìkan.
Kán play orin onígbàgbọ́ fún wa.
Ẹ á mọ orin onígbàgbọ́, ẹ sọ ẹni kọ orin onígbàgbọ́. Ọmọ Kẹ́hìndé ni mò ń bá wí torí ó sì ń bọ̀ lọ́dọ̀ tí.
Ẹ kò sí wàhálà.
Ó yá.
Nǹkan tí ohun èèyàn ló wọn Ọlọ́run, nǹkan táwọn daddy wa bá ti
Ẹ rí orin ẹnìkan ṣo tẹ́lẹ̀ náà ká sí pé ká play. Tí yín ń kán ṣe ti ní fídíò àgbéléwò?
A ti ṣe fídíò, so a sì ń wojú Ọlọ́run.
Ó kù díẹ̀. Ẹ yẹ fún wa ní orin kan.
Ẹ play orin onígbàgbọ́ fún wa ká yan Ọlọ́run.
Ó dáa. Àwọn àlejò mi ní ká lọ gbọ́ orin onígbàgbọ́. Wọ́n rí orin èèyàn kan tí ó bá ìdárúkọ. Ẹ rí i pé wọ́n ń tẹja. Ṣé ẹ̀ ń tẹja?
Ah, èmi ò mọ̀ Ìgbà tá a ṣe fishmonger, tá a mọ̀ wá sell fish.
Ẹ̀ ń sell fish. Wọ́n ní ká lọ wo orin onígbàgbọ́ kan, ká fi fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tí a sọ. Ẹ kú kalẹ̀ yàrá ilé, ẹ má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù ẹ lórí ètò lẹ́ni torí pé wọ́n sọ pé èmi pàápàá ń gbádùn ara mi bí òyìnbó bó ti mọ̀ ń gbádùn kinní kan ká má sọ ìdàkejì. Àwọn àlejò mi náà wọ́n ṣì wà ń kalẹ̀, wọ́n ṣì wà ń digbí. Àwọn náà ni wọ́n ń dára wa lára yá. Wọ́n sì ṣe ń dára wa lára yá náà ni wọ́n tó ń jù. À ń rí ẹyọ kan tàbí méjì mú dání nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ. Ẹ kú kalẹ̀ lórí ètò ẹ̀yin àlejò tèmi.
Ẹ ra màá, ẹ ṣeun wa fún bí ẹ ti ń gbà wá lálejò lónìí.
Ẹ ra olóòtú.
Tí ẹ jọ àwọn orin tẹ́ ń jù sí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tẹ́ ń jù, tẹ́ ń jù, bẹ́ẹ̀ sáà ṣe ń jù ú, ìsìn, wọ́n máa pe, ẹ ń dùn mọ́ mi gan.
Àwa náà ń pàtún ẹ̀ lápá ọ̀dọ̀ wa ń bí.
Bẹ́ẹ̀ ṣe ń jù béèrè yín sí wa, àwa náà ń
Ah, ó dáa.
Pàtún.
pàtún.
Ẹ ń pàtún ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ try gan. Ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Yes, ma. Ó pàtẹ́wọ́ bí ọmọléèwé.
Ó ti ẹ̀ dá. A ń sọ̀rọ̀ lọ kó tó di pa lọ sílé agbára lẹ́ẹ̀kan. Mo sì ń bèèrè àwọn ibi tí iṣẹ́ orin kíkọ tó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiyín.
tó ti
Lè tẹ́ ẹ sọ pé ẹ bẹ̀rẹ̀ professionally níbi ọdún 14 sẹ́yìn, 2007.
Yeah.
Ọmọ Kẹ́hìndé, Ní àti bí ọdún 14 sẹ́yìn, ṣé ẹ ti ní àwo orin tí ẹ ti gbé jáde?
Láti bí ọdún 14 sẹ́yìn, a fi ògo fún Ọlọ́run. A ti ṣe record bí méjì láti ṣe, bẹ́ẹ̀ ni.
Olúwa ṣeun. Méjì. Alákọ̀ọ́kọ́ jáde lọ́dún wo?
Alákọ̀ọ́kọ́ yẹn, 2016 la ṣe, 2016 la ṣe.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì, a ṣe yẹn nínú ọdún yìí.
Nínú ọdún tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni, ìyẹn gangan ló ń gbé wa káàkiri báyìí tá à ń sapá lórí ẹ̀ pé k'Ọlọ́run gbà.
Kí ni àkórí ẹ̀?
Èyí tá a gbé jáde, tá a ṣẹ̀ gbé jáde ni Abẹ́rẹ́ Pọ́n Sún Mi Dé Ibi Ire.
Abẹ́rẹ́.
Ohun tójú ológo rí kì í ṣe kéré mi rárá. Ẹ̀rọ tójú Joseph rí ni àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n gbógun dìde sí i. Láìròtẹ́lẹ̀ wọ́n tún ta sóko ẹrú. Ìgbà tó ta kókò ó mọ̀ dá mi lójú. Orí tó máa dádé kò ní ṣaláìdé. Ọ̀rọ̀ ẹ̀ wá padà já síre.
Ọ̀rọ̀ mi wá
Padà já síre.
Àwọn ọ̀tá ti fi mí ṣẹlẹ́yà, wọ́n ní wọn ò lè jẹ́ nǹkan kan. Ṣùgbọ́n Ẹlẹ́dùmarè ló dúró, ó ní o ti ní mi lẹ́yìn máa nìṣó. Ọ̀rọ̀ mi wá
Wá padà já síre.
Mo ti bá yín ṣe remix nù. Ó dáa, ẹ jẹ́ àṣẹ báyìí. Àwọn Táíwò, wọ́n ní àwo yín alákọ̀ọ́kọ́ ó jáde ní 2016.
Bẹ́ẹ̀ni.
Ó ní track mélòó nínú ọjà rẹ̀?
Track tó wà ń bẹ̀, méjì ló wà ń bẹ̀ torí ẹ mọ̀ pé àwọn onígbọ́rẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe
Àwọn ní gígùn Ní gígùn.
Àìlówó lọ́wọ́ kò ní kí màmá yín bàbá. Àríjẹrí mo ní kí màmá yín bàbá. Ó mo mọ̀ wípé tí ń bá yín bàbá, òkè ṣòro mi á wá di pẹ̀tẹ́lẹ̀. Máa dúpẹ́ o, máa dúpẹ́ o. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, ọba mi, èmi yóò fi bùkún fókọ rẹ̀ láíláí àti láíláí. Lójoojúmọ́ lèmi yóò máa fi bùkún fún ọ, wọ́n sì máa yan orúkọ rẹ̀ láíláí àti láíláí.
Ṣé gbà mí sí band yín kí n máa bá yín kọ?
Ọ̀gá wa ní, ọ̀gá wa ní
Gbà mí sínú band yín tó yà pé láéláé kí n náà bá fi ohun òkè gbé àti láéláé. Okay now. Ẹ ó yá, ẹ̀ ń sọ lọ, kí ni àkórí alákọ̀ọ́kọ́?
Ìbẹ̀rẹ̀ iṣẹ́ rẹ rèé, Ọlọ́run.
Ìbẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ rèé. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ó ní Àbẹ́ẹ̀rí pé wọ́n sún mi débi rè.
Àbẹ́ẹ̀rí. Ó sún mi débi tí tẹ́ release ní 2016 ni mò ń sọ.
Ìbẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀. Èyí tá a release ní 2016.
A ní àwọn àkórí track tó wà nínú ìtẹ́.
A ní Ìbẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, a dẹ̀ ní Àìlówólọ́wọ́ ní kí n má yìn bàbá. So àwọn ní two tracks ní, but àwọn ní gbọ́rọ̀
Bàbá. Àwọn ní gbọ́rọ̀. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ release nínú ọdún tá a wà yìí ńkọ́?
Ó ní a ní Àbẹ́ẹ̀rí, a ní Ọ̀rọ̀ Nàìjà, a ní A ní Our Story, a ní Mo Gbóhùn Jésù.
Our Story.
Ẹ sọ Ọ̀rọ̀ Nàìjà. Ẹ jẹ́ n gbọ́ ní.
Ọlọ́run wá bá wa dá sí i, Ọlọ́run wá yanjú rẹ̀. Ọ̀rọ̀ Nàìjà dọ́wọ́ rẹ̀, orílẹ̀-èdè yìí dọ́wọ́ rẹ̀. Àfi kó ṣe fún wa kó dáa.
Yóò dáa.
Tètè wá bá wa dá sí i.
Wá dá sí i.
Nígbà yẹn tá a gbòmìnira, tarúgbó tómi dán, wọ́n ń dunnú. Ọmọdé àtàlàgbà wọ́n yọ̀ ṣẹ̀ṣẹ̀. Níbo la lọ kò yé wa mọ́. Ṣé wájú la lọ àbẹ́yìn ni? Ọlọ́run wa ó àgbàjọba ó. Ọlọ́run wá bá wa dá sí i. Ọlọ́run wá yanjú rẹ̀.
Wá yanjú
Ọ̀rọ̀ Nàìjà dọ́wọ́ rẹ̀. Orílẹ̀-èdè yìí dọ́wọ́ rẹ̀.
Ó yá.
Àfi kò ṣe fún wa kó dáa.
Kó dáa.
Tètè wá bá wa dá sí i.
Ẹ ṣàgbé mi tí mo bá yín parí ẹ̀. Ní ṣàgbé ní ọwọ́ tí òkè. Ẹ jẹ́ ń ṣe báyìí. Ní inú ọdún lẹ release ìyẹn.
Bẹ́ẹ̀ ni, Àbẹ́ẹ̀rí Pọ́n Sún Mi Débi Ire ní ọdún yìí la gbé yẹn jáde.
Lẹ gbé yẹn jáde. Ẹ jẹ́ n wá béèrè lè lọ́wọ́ yín, ọmọ Kẹ́hìndé. Láti bí ọdún 14 tẹ́ ti wà nídìí iṣẹ́ à ń kọrin, à ń kọrin. Kí ni àwọn nǹkan tó nǹkan tẹ́ ti bá pàdé, bóyá tó bí àdojúkọ tẹ̀yin lè sọ, ẹ sọ díẹ̀, àwọn Táíwò náà ó sọ díẹ̀.
Bí ìdojúkọ. Ẹ mọ̀, a dúpẹ́ fún Ọlọ́run torí oore ọ̀fẹ́ la rí gbà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wà tí wọ́n mọ̀ ọ́ ṣe jù wá lọ. Àwọn kan wà tí wọ́n dára jù wá lọ. Ṣùgbọ́n àánú Ọlọ́run la rí gbà tí a fi rí oore ọ̀fẹ́ yẹn gbà pé ká máa kọrin.
Olúwa ṣeun.
Orin kíkọ in general, ìdojúkọ kan tèmi kàn rí pé tó jẹ́ gbòógì ńbẹ̀ tá ti kò sí support.
Ẹ ṣe àwọ̀ àwọn díẹ̀ díẹ̀ tẹ́yin ti bá pàdé.
Ẹ mọ̀, nǹkan tó bá ń ṣe tó jẹ́ pé ìwọ nìkan àdágbé àdáfà, ìwọ nìkan ló ń dá ṣe, kò lè dàbí nǹkan tó jẹ́ pé àgbájọwọ́. So àwọn Yorùbá dẹ̀ máa ń ní àgbájọwọ́ la fi ń sọ̀yà. So àìsí support yẹn, mo lè rò pé la fi ń sọ̀yà.
Ẹ mú sùúrù, àgbájọwọ́ ẹ̀yin mélòó? Ṣé bí ẹ̀yin àti èkejì yín lẹ jọ dá band lẹ̀, èwo tún ní àgbájọwọ́?
Nǹkan tí mò ń sọ, èmi ló yé. Mo dẹ̀ mọ̀ pé ó máa máa yá àwọn aráalé.
Ẹ jẹ́ ó yà wá náà.
Ṣé ẹ mọ̀, wọ́n ní bàbá rẹ ní bálà, ọlà ò kì í yá bọ̀rọ̀.
Kì í yá bọ̀rọ̀.
Irú nísìnyí, for example, tí n bá fẹ́ gbé cup nísìnyí tí ò sí lárọ̀ọ́wọ́tó mi, tó dẹ̀ jẹ́ pé ẹnìkan lọ́lọ́run fẹ́ lò fún mi láti lè gbé. Ṣé ẹ mọ̀ pé tí n bá rẹ́ ni ẹ̀mí lè l'access sí cup yìí?
Láti lè gbé.
So nǹkan tí mò ń sọ ni, ó láwọn nǹkan míì téèyàn láfojúsùn fún gbà kí n tiẹ̀ ṣe báyìí, but tí ò bá sólùrànlọ́wọ́ ńkọ́, tó dẹ̀ mọ̀ pé apá ti kún ẹ, nǹkan yẹn ìwọ gan ò lè dá ṣe láì jẹ́ pé Ọlọ́run yan olùrànlọ́wọ́ fún ẹ.
Olùrànlọ́wọ́.
So
Olúwa jáde sí mi. Olúwa jáde sí mi, Ọlọ́run, lọ́nà tí n kò lérò. Olúwa jáde sí mi.
Ohùn òkè.
Olúwa gbógo fọ́lẹ̀ mi. Olúwa gbógo fọ́lẹ̀ mi. Ó ṣáà ti mọ̀ pé mi ò lẹ́ni bọ́dì. Wá sọ mí di somebody. Ọlọ́run jáde sí mi.
Olúwa jáde sí mi.
Ọlọ́run. Olúwa jáde sí mi. Lọ́nà tí n kò lérò. Olúwa jáde sí mi.
Nǹkan tí mò ń try láti fà, òun làwọn bàbá wa ti bá a fi orin, wọ́n fi kín lẹ́sẹ̀.
Bàbá yín.
Daddy mi ni. Wọ́n ti bá Wọ́n ti bá a forin kín lẹ́sẹ̀.
Daddy mi náà ni.
Ṣé mọ̀, ìrìn àjò téèyàn bá ń rìn tẹ́ pé ìwọ nìkan náà ni.
Àwọn daddy mi.
Àwọn Yorùbá dẹ̀ ní èrò púpọ̀ ní jẹ́jọ̀ mọ́. Kò í sí o, kò í sí o. So olùrànlọ́wọ́, Sponsor, ìyẹn gangan ni.
A dúpẹ́. Kò sí. Sponsora gangan ni tó dàbí àdójúkọ.
Bẹ́ẹ̀ ni. Tó dàbí ìdojúkọ Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó pọ̀ jù lọ́dọ̀ tiyín. Ọlọ́run á gbé olùrànlọ́wọ́ dìde fún yín.
Àmín Jésù.
Ẹ mọ́ Táíwò, ṣé ẹ̀yin ní ọ̀rọ̀ kan tàbí méjì? Bóyá ọjọ́ tẹ́ fẹsẹ̀ rìn lọ perform ni, àbí ọjọ́ tí wọ́n gbé ministration fò orí tiyín báyìí, wọ́n kàn lọ sọ́ọ̀lù àwọn bàbá mi kan tí wọ́n ti.
Òkùnkùn ṣú, ìmọ́lẹ̀ kan sì tàn. Èyí nìtànṣán òwúrọ̀ o. Ojú ọjọ́ yọ, àṣẹ ọ̀run ni. Ọ̀rọ̀ láti nomi jẹ́ nínú olóòtú. Ìgbà kan rí kò máa sálábàárò rárá. Ìgbà kan rí ẹkún láfi rìn ibùsùn. Ìgbà kan rí aṣọ òpé méjì lọ́rùn wa. Àwọn ẹni ayé ti pàtì nígbà kan, àdẹ́ni ayé ń fẹ́.
Olúwa ṣeun.
Àwa dúpẹ́ o, àdúpẹ́ Ọlọ́run, àwa mórè o,
Amóore.
Ah, olóòtú, orin tí mo kọ yẹn, mo nígbàgbọ́ pé ó ti yànnàná ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó yẹ kí n sọ.
Ó ti yàn, ó yàn.
So gbogbo ògo jẹ́ ti Ọlọ́run. Ìwé Bíbélì náà pé ó sọ ó, ó ní bí Ọlọ́run ò bá kọ́ ilé náà, àwọn olùkọ́ tí wọ́n ń ṣe lásán.
Àwọn tó ń kọ́ Wọ́n ṣe lásán.
Bọ́lọ́run ò bá ṣọ́ ibodè náà, àwọn aṣọ́bodè ń ṣe lásán.
Wọ́n ṣe lásán.
Ká ṣáà máa túbọ̀ dúpẹ́ fún Ọlọ́run, ká dẹ̀ máa tọrọ oore ọ̀fẹ́ kó tó ṣe ọ̀pọ̀lọpọ̀ àgbéga.
Sí.
Bí ìdáhùn tèmi ṣe lọ nìyẹn ní fẹ́rẹ́ jógí.
Bó ṣe lọ nìyẹn. Ẹ ṣeun, ọmọ Táyé wò. Ẹ ṣeun. A mọ̀ pé kò sí ibi tí a bá ti béèrè pé ìdojúkọ tí èèyàn ò ní rí wí, bó jẹ́ ẹyọ kan tàbí méjì, Ọlọ́run á máa gbé wa borí àwọn ìdojúkọ wa.
Àmín Jésù.
Láṣẹ Ọlọ́run. A fẹ́ lọ dé òkè lọ́hùn lọ́dọ̀ tiyín. Ẹ fún wa ní orin kan tá a máa lọ wò. Ọmọ Kẹ́hìndé ti fún wa lórin lẹ́ẹ̀kan.
Ẹ bá a play orin daddy wa King Sunny Adé.
Èwo nínú àwọn orin wọn? Orin bá mi pọ̀.
A Merciful God.
Ó dáa. Èjìrẹ́ Wòyíra, wọ́n ní ká lọ dé òkè lọ́hùn, ká fi ẹsẹ̀ rajó, ká fi orin bàbá wa King Sunny Adé, ká fi ẹsẹ̀ rajó, A Merciful God. Ká bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ.
Ẹ̀yin tèmi nínú ilé, ẹ má tí ì lọ síbi kankan. Ọ̀rọ̀ ṣì pọ̀ tí mo máa bá àwọn èjìrẹ́ sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣẹ̀ wa lórí Kaftan Television Yorùbá tìyín. Níbi àti àwọn èjìrẹ́
Oyin ni Jésù.
Náà lájọ wà lórí ètò lénìí. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ń sọ ìrìn àjò iṣẹ́ orin lọ́dọ̀ tiwọn. Mo béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé ṣé ẹ tún máa ń ṣe àwọn iṣẹ́ míì lẹ́yìn iṣẹ́ orin?
A máa ń ṣe àwọn iṣẹ́ míì lẹ́yìn iṣẹ́ orin. Iṣẹ́ tá à ń ṣe basically báyìí, a máa ń ṣe surprise birthday package, a máa ń ṣe birthday jingle, a máa ń ṣe sound tune, bóyá tó máa fẹ́ polówó ọjà àbá wọn kọrin sí àpolówó ẹ̀.
Iṣẹ́ orin náà ṣì ní gbogbo.
Then a dẹ̀ tún gbére ìta, wọ́n máa ń ṣòkú àgbà, church program,
Bá
Bẹ́ẹ̀ni, wedding, ìsọjí, Ìsọmọlórúkọ,
ìsọjí, wedding, à ń gbà yẹn.
Káwulẹ̀ ṣáà sọ pé iṣẹ́ orin náà lẹ́yàn láàyò.
Tá à ń ṣe.
Láàárín àwọn ọmọ olórin tí wọ́n wà nílẹ̀ yìí, ṣé àwọn àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàárín ẹ̀yin àti wọn, àbí ẹ̀yin ń ṣe tiyín ní kálukú ló ń ṣe tiẹ̀?
Irọ́.
Wòyíra, ọmọ Táíwò.
Ọ̀rọ̀ yìí máa gbẹnu tán gan ni. Ohun ojú rí ẹnu ò lè ròyìn. Èjì rẹ̀ máa jẹ́ máa yọ̀. Torí àtòjẹ yín yìí ò jẹ́ yín gbé. Ọ̀nà ló jìn ẹrú ní fàdà. Ẹni tí ó ní ìtàn láyé sọ pé kò kí pẹ́ tán.
Bẹ́ẹ̀ni.
Yé ronú ọ̀la ń bọ̀ wá dà o. Yé ronú ẹ̀rín ló máa gbẹ̀yìn ẹkún.
Bẹ́ẹ̀ni.
Àní kò wá bí kò wá bí mi o, èjì rẹ̀. Àdúrà lágbà táwa fi tayọ̀ táwa dẹ̀dọ̀ lórí ọmọ. Ọpẹ́ ní fọ́lọ́run gbogbo àwọn olórin tó wà nílẹ̀ yìí, àtàwọn tá a bá níwájú, àtàwọn tó jù wá, àtàwọn tó ń bẹ̀ lẹ́yìn, àtàwọn tá a jọ jẹ́ sàwáwù, gbogbo wọn pátápátá ni àjọṣepọ̀ tó dán mọ́rán tó wà láàárín wa.
Sàwáwù. Ẹ jẹ́ ń ṣe báyìí. Èjìrẹ́ Oyin ni Jésù, Oyin ni Jésù. Ọmọ Kẹ́hìndé, ṣé ó ní àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí?
Nǹkan tá à ń ṣiṣẹ́ lórí lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé a fẹ́ ya fídíò record wa tá a ṣẹ̀ ṣe yẹn. So ìdojúkọ kan tá a dẹ̀ ní lórí ẹ̀ ni pé a need the marketer or a promoter tó lè bá gbé iṣẹ́ yẹn. Ṣé mọ̀ pé tá a bá rólùrànlọ́wọ́ lórí aspect yẹn, ó máa jẹ́ kí yíya fídíò yẹn kó tètè yá ní kíákíá.
Àwọn èèyàn dẹ̀ tún lè ríra káàkiri lórí CD.
Kiri. So a need the marketer tó máa lè wà lórí disc.
Marketer jẹ́ nǹkan
Ìbàdàn ni o, Èkó ni o, Ọ̀yọ́ ni o, all over the world and all over Nigeria. Iṣẹ́ yẹn á lè wà káàkiri. So
Ẹ jẹ́ n béèrè lè lọ́wọ́ ọmọ Táíwò. Ṣé ẹ̀yin sì gbàgbọ́ nínú à ń lo marketer láti fi ta orin? Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà gbàgbọ́ pé ayé ti di ayé digital, ayé online.
Ayé online. Mo sì nígbàgbọ́ lórí marketer because èèyàn ò lè dá ṣe. Kò sí bó ṣe fẹ́ digital náà tó náà débi pé àwọn kan sì wà tó jẹ́ pé lórí ọ̀rọ̀ à ń lo ẹ̀rọ ayélujára ẹlòmíì ò tí ì mọ̀ níbi tí ó ṣe irú àwọn abúlé àwọn ìgbèríko yẹn débi pé ẹlòmíì ò tí ì mọ̀ bóyá fẹ́ lo ẹ̀rọ ayélujára tó bá wà lórí CD. Àwọn kan sì wà tó jẹ́ pé wọ́n sì fẹ́ràn kó máa ra orin lórí àwo fọ́nrán tí wọ́n á máa gbọ́ nílé. So marketer sì nípa tó pọ̀ láti tún kó nínú ìrìnàjò yẹn. So a need olùrànlọ́wọ́ lórí marketer tí wọ́n á lè bá wa pín iṣẹ́ wa káàkiri apart from pé digital platforms.
Ó túmọ̀ sí pé ẹ̀yin sì gbàgbọ́ pé marketer, àwọn marketer wọ́n sì ń ṣiṣẹ́ ní apá ibi tá a wà yìí.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ìbéèrè tí mo béèrè òun nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń kọrin látàárọ̀, àwọn orin yín ó ṣe gbòógì, ó ní ìmísí, ó ṣe gbogbo ẹ̀. Ọmọ Kẹ́hìndé, níbo lẹ̀yin tí máa ń rí àwọn ìmísí tẹ fi máa ń gbé àwọn orin kalẹ̀?
Ẹni tí ó gbògo fún mi, tó ń di ògo mi lọ́wọ́, olórí aṣọ rẹ̀ jẹ́ kó fàya, ó káyé mi kó rojú.
Bẹ́ẹ̀ni.
Ìmísí ń wá látọ̀dọ̀ Ọlọ́run àti ẹ̀mí mímọ́. Torí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo nǹkan fi ń di ṣíṣe. Kì í ṣe agbára wa, kì.
Kì í ṣe ìmọ̀ wa, kì í ṣe àbámọ̀dá, kì í ṣe nǹkan kan, ṣùgbọ́n láti ọ̀dọ̀ Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́, òun la tí mì sí. Then the Bible, ìwé mímọ́, a máa ń kà á. Then àwọn nǹkan tá a bá rí ní environment wa, all our experiences, all what that happens around us, ó tún wà ní àwọn nǹkan tá a fi ń compose.
Ọmọ Táíwò, ta ni Ọlọ́run máa ń gba ọwọ́ ẹ̀ tètè kọ orin lẹ̀ láàrin ẹ̀yin méjèèjì?
Ah, ìbéèrè yẹn ìbéèrè ńlá ni, olóòtú.
Ẹ ṣé.
Àwa méjèèjì náà ni, torí tí ẹnìkan bá ní, "Ah, orin kan dẹ̀ sọ sí mi lọ́kàn, Táyé o, ah, báwo wá ni o ṣe fẹ́ kó lọ?" Àkọ́ fún mi. Tèmi náà bá ní orin kan sọ sí mi náà lọ́kàn, màá kọ fún un. Fún bí àpẹẹrẹ orin kan tá a kọ: "Mo gbóhùn Jésù tó wí pé wá sí mi lọ́dọ̀ mi." Ọlọ́run, mo gbóhùn Jésù tó wí pé wá sí mi lọ́dọ̀ mi. Nínú rọra òyìnbínú jẹ́ ni mo tọ̀ Jésù wá. Mo gbóhùn Jésù tó wí pé wá sí mi lọ́dọ̀ mi. So bórin yẹn ṣe wà yẹn, ìkànnù wa lórí yẹn sọ sí lọ́kàn, àdẹ̀jọ́ jomi tó rẹ̀ láàrin ara wa, a ṣe àwọn àtúnṣe kankan tó yẹ ká ṣe sí i, àbá sọ́dọ̀ dídí. So àwọn méjèèjì náà ni Ọlọ́run máa ń lò.
Ẹ tí ì dáhùn ìbéèrè mi. Ta ni nínú ẹ̀yin méjèèjì ló máa ń tètè, mi ì sọ pé ẹ̀yin méjèèjì kọ́, ló máa ń tètè bóyá gba orin tàbí tètè gba ìmísí láti kọ orin kalẹ̀?
Kọrin. Àwa méjèèjì náà lọ́lọ́run lọ. Ẹ mọ̀, Yorùbá tún máa ń pè é tí bàṣẹ ò bá sè, kí ni bàálà fẹ́ lá? Tí ò bá tí ọrùn tó gbé orí dúró, níbo lórí fẹ́ dúró sí?
Ẹ ǹlẹ́.
So gbogbo ẹ̀ Incorporated ni o, olóòtú.
Ó jọ wọnú ara wọn ni. Bẹ́ẹ̀ ni o. Àjọṣepọ̀ tó dán mọ́rán gidi ló wà láàrin yẹn.
In conjunction.
In conjunction ni.
In
Ẹ jẹ́ ká fínú dídùn ní Olúwa olóore, àánú rẹ̀ yóò wá títí lódodo dájúdájú. Ijó ọpẹ́ sí ọ, ijó ayọ̀ sí ọ, àpáta ìgbàlà wa, ó ṣeun o. Orin ọpẹ́ sí ọ, orin ayọ̀ sí ọ, àpáta ìgbàlà wa, ó ṣeun.
Ọlọ́run ló ní kí ìyá àti bàbá yín kí wọ́n bí yín bọ́ta kúrò ń tẹ́ bá dá lára nìkan, Ọlọ́run gan ni ó mọ̀. Ọmọ Kẹ́hìndé, ẹ jẹ́ n béèrè eléyìí lọ́dọ̀ tìyín.
Máa.
Iṣẹ́ orin, kí ni ẹ̀yin ṣe rí i sí pé tọ́ bá tiẹ̀ sọ pé kí ni iṣẹ́ orin lọ́dọ̀ tìyín, kí ló túmọ̀ sí?
Ah, iṣẹ́ orin lọ́dọ̀ tèmi, ó túmọ̀ sí nǹkan tó pọ̀ o, torí bí orin ṣe wà yẹn is like an inspiration tẹ́ pé ẹlòmíì, bóyá o wà nínú ìbànújẹ́ ni, tó bá kọ, inú á dùn. Orin kíkọ yẹn, Ọlọ́run dẹ̀ ń lo àwọn èèyàn láti tún fi múyàn lára dá. Ẹ mọ̀, Dáfídì náà nínú Bible, orin ló máa ń kọ, ara dìde, ẹni táìsàn ń ṣe, ara á yá. Nínú ayé náà, Ọlọ́run dẹ̀ ń lo àwọn ìránṣẹ́ rẹ̀ náà nípa orin. So ẹ rí bí pásítọ̀ gan bá fẹ́ wàásù, wọn á kọ́kọ́ kọrin náà. So orin fúnra rẹ̀ gan, ó jẹ́ ìmísí ńlá kan lọ́tọ̀ tí Ọlọ́run ń gba ara ẹ̀ tó fi ń wú àwọn èèyàn sàn, tó dẹ̀ ń múnú àwọn èèyàn dùn. Ẹ̀rẹ́ lomi á ní àwọn dẹ̀ gbórin kan báyìí, òun fẹ́ bímọ, òun dẹ̀ bímọ wẹ́rẹ́. So orin kíkọ ó lágbára gan.
Ó lágbára. Ọmọ Táíwò, ẹ jẹ́ n yí ìbéèrè yẹn padà pé àwọn ipa wo ni orin kíkọ máa ń kó láwùjọ?
Ah, ipa tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ ni orin kó láwùjọ. Tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ ìdílé míì tó jẹ́ pé bóyá nǹkan àjọṣepọ̀ tó dánmọ́rán wà, Ọlọ́run lè lo ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ rẹ̀ nípa ti orin yìí. Bí irú báwa náà ṣe nǹkan á ní à, orin lágbájá kan ni mo dẹ̀ gbọ́ o, èmi àti baálé mi o, tó jẹ́ pé gbọ́n mi sí omi ò tó o, ó wà láàrin wa tẹ́lẹ̀ o. Ah, nǹkan kan ni òǹkọrin ẹ sọ láàrin o. Ah, ó dẹ̀ paná gbogbo nǹkan tó wà nílẹ̀. Ẹlòmíràn ní à, orin àdúrà ni òun fẹ́ràn láti máa gbọ́ bó máa fẹ́ lọ ẹnu sí òjọ tòun o, a kọ o. So orin ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ipa Ní àwùjọ wa.
Bá bá dẹ̀ bọ́n bá bímọ náà, bọ́n bá fẹ́ ṣèkómọ, orin ni wọ́n á kọ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ́n fẹ́ ṣègbéyàwó, orin ni wọ́n á kọ ń bẹ̀. Bí èèyàn bá gbàlà bàbá kú náà, orin náà náà kọ tó.
Orin ẹ̀ ó jẹ́.
Kò tí ibi ìpéjọpọ̀ tí ó bá ti ní èèyàn méjì mẹ́ta, orin ti ṣe kókó ńbẹ̀.
Ogun ayé mi fàyè mi sílẹ̀, ìṣòro ayé mi fàyè mi sílẹ̀, àjọ débí ni a ò ní jọ padà.
Ẹjọ́ débi o.
Ogun ayé mi gbọ́ o, fàyè mi sílẹ̀.
Lẹ́rọ̀.
Oníṣègùn làwa ní.
Lẹ́rọ̀.
Jésù àbánidárò, ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, àgbọ̀ òun ti Jésù o. Ìró dídùn lórí Sèrà, orúkọ dídùn ní àwọn orin tó dùn jù lọ ní Jésù, Jésù, Jésù.
Ẹ ǹlẹ́, ẹ padà lé. Ṣé ẹ ti padà lé?
A ti padà.
Ẹ̀hẹ́n, tó pé ẹ ti wọnú ẹ̀mí lọ.
Àwa ti gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bà lé wa.
Ẹ jẹ̀bi, ẹ jẹ̀bi tẹ́ ẹ gbàgbára ń gbẹ̀mí mímọ́ balẹ̀. Tẹ́ ẹ dúró kẹ́rí. Ẹ ṣeun gan ni. Wípé torí èmi tí ẹ fi ìwé pè yín wá síbí báyìí, ẹ ti ẹ̀dẹ̀ jẹ́ mi. Ẹ ṣe iṣẹ́ yín a máa lọ síwájú.
Àmín Jésù.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ jẹ́ n ṣe báyìí nítorí àsìkò wa ó ti sáré. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá yín sọ, ṣùgbọ́n àsìkò mi ti sáré. Ká máa fi eléyìí, ká máa fi kásẹ̀ ètò tè nílẹ̀. Àlejò mi Ọmọ Kẹ́hìndé, ẹ bá mi gba àwọn ará ilé, bóyá kí n sọ pé kí ẹ gba àtàwọn olórin ẹ̀mí bíi tiyín ní àmọ̀ràn kékeré kan. Kẹ́ẹ̀ náà kẹ́ máa ronú sí àmọ̀ràn kan tí ẹ máa bá mi gba àwọn ará ilé.
Ẹ̀yin, àmọ̀ràn tí màá gba àwọn ará ilé àti àwọn tí Ọlọ́run ń lò láti máa kọrin ẹ̀mí ni pé ká ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, ká ní ìgbàgbọ́ nínú Jésù aláṣepé àti olùwòtán ìgbàgbọ́ wa. Ká gbà pé Ọlọ́run nìkan ló lè ṣe ohun gbogbo tí a bá ń wá àti gbogbo nǹkan tó ń dùn wá lọ́kàn ni àti nǹkan tá a bá fẹ́ ni, ká ṣàfìgbàgbọ́ sínú Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè ṣe gbogbo ẹ̀. Àmọ̀ràn mi ò jù báyẹn lọ.
Ẹ ṣeun, Ọmọ Táíwò. Àmọ̀ràn kan tí ẹ ní fún àwọn ará ilé.
Àmọ̀ràn mi tí mo ní fún gbogbo ẹ̀gbọ́n mi, brother mi, sisters mi, daddy mi nílé ni wípé ẹ jẹ́ kí a dúró ti Ọlọ́run, ká má kánjú, because òwe Yorùbá ní bí èèyàn bá kánjú tujú ọ̀rán, ìgbà ò tó sè lọ́bẹ̀. Ká dúró ti Ọlọ́run.
Ọlọ́run.
Ọlọ́run ló lè ṣe ohun gbogbo, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni.
Ọlọ́run náà tún ni. Ẹ ṣeun ẹ̀yin àlejò mi, wọ́n ti gbà á lámọ̀ràn nílé gbogbo wa tá a darapọ̀ lóòrọ̀ èní. Àwọn ní kí a dúró ti Olúwa, àwọn ní ká má kánjú tu olú ọ̀rán torí pé ìgbà ẹ̀ báyìí kò tó sè nínú ọbẹ̀.
Kánjú. Ìgbà tó sè lọ́bẹ̀.
Ẹ jẹ́ ká mú ẹyọ̀kan yẹn náà dání, ká fi sọ́wọ́ sí, ká má fi jẹun. Ẹ̀yin àlejò mi, tani ó bá wa sọ social media handle yín nínú ẹ̀yin méjèèjì, gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé?
Lórí Facebook, @OyinniJesuTwins lórí Facebook. Ní Instagram, @OyinniJesuTwins ní Instagram, TikTok, Oyinnijesu Twins. So gbogbo all social Ní Twitter, @OyinniJesuTwin2 ní Twitter.
Ó dárúkọ Twitter mi.
Lórí YouTube ńkọ́?
Lórí YouTube, Oyinnijesu Twins náà ni.
Oyin ni Jésù Twins. Ẹ o, gbogbo social media handle àwọn àlejò mi pátápátá, Oyin ni Jésù Twins. Tẹ bá ti tẹ ẹ, ẹ rí wọn ńbẹ̀. Tẹ bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá wọn sọ, wọn á dá yín lóhùn. Bá a ṣe wá ń fi eléyìí dágbére, ẹ̀yin ẹ máa ronú sí orin kan tẹ máa fi dágbére fún wa ní Kaftan Television Yorùbá.
Wàhálà, olóòtú.
Kẹ́kẹ́ kẹ́mi náà máa fi eléyìí sọ wípé oníyànṣe ọlọ́kà ṣe gbóyún tàjọ ṣètò tẹ̀mí gbogbo yín la kí wípé ẹ ṣeun gan ni tẹ́ bá wa darapọ̀, tẹ́ fi àyè kínkín sílẹ̀ fún wa báyìí lára àyè títí yín, àyè kú kò ní ṣí sílẹ̀ fún yín.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo jẹ́, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi pátápátá, lórí Facebook, lórí Instagram, lórí YouTube, lórí website mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ síbẹ̀. Gbogbo ẹ̀ náà la máa rí. Tẹ́ bá ní ìpolówó ọjà kan tẹ́ fẹ́ kí n bá yín polówó, ká jẹ́ kó gbogbo yín ṣán, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà ni màá rí. Kó tó wá di pé màá sọ pé eré àtayọ̀ náà láti fi pàdé tí ó fi di àárọ̀ ọ̀la tẹ́ tó pàdé mi. Ẹ̀yin Oyin ni Jésù Twins. Ó yá, ẹ gbé orin lẹ̀.
Ká fi máa dágbére lórí ètò lẹ́nu.
Jẹ́ kó wọlẹ̀ níwájú mi. Jẹ́ kó wọlẹ̀ níwájú mi. Ọlọ́run, ogun tó jà bàbá tó tún jà màmá mi. Lórúkọ Jésù, Olúwa kó wọlẹ̀ lọ. Jẹ́ kó wọlẹ̀ níwájú mi.
Ó yá, ó yá.
Jẹ́ kó wọlẹ̀ níwájú mi. Ọlọ́run, ogun tó jà bàbá tó tún jà màmá mi. Lórúkọ Jésù, Olúwa kó wọlẹ̀ lọ.
Kọ́ máa sọ pé ńgbà àwọn èjì rẹ̀ ń sọ tiwọn, Ọlákílẹ̀ tí wọ́n gan ò lanu, torí ẹ̀ lèmi náà ṣe kígbe pé jẹ́ kó wọlẹ̀ níwájú mi. Ó yá, ó yá, ó yá, ó yá.
Jẹ́ kó wọlẹ̀ níwájú mi.
Ee,
Ogun tó jà bàbá tó tún jà màmá mi. Lórúkọ Jésù, Olúwa kó wọlẹ̀ lọ.
Gbogbo ẹ̀yin ará ilé inú ẹ̀ sọ́dọ̀rin, ẹ̀ sọ́dọ̀rin ká máa mú yẹn náà lọ́lé lọ́jọ́ tèmi. Ẹ̀yin èjì rẹ̀, ẹ̀ wá bá mi juwọ́ sáwọn ará ilé pé bàbá ẹ̀.
Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀. Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.